Ayé mi ṣe fẹ́ bá lórí ilé ìpínlẹ̀ lọ́wọ́. Ariwo ṣe tún dájú padà sí sáré.
Sórí tó bá yẹ pé prayer ló ń ṣe wẹ̀ yìí, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó máa tẹ́ra mọ́ prayer yẹn wẹ̀ yìí tìrìtì.
Jọ ṣé olórí tó ń rò, tí wọ́n bá ní orí tó ń rò, wàá mọ̀ wípé ayé ẹ̀ ti ń ṣàn lọ.
Bòbó tá à ń sọ yìí kò máa ń ṣàlè mi, kò ń ṣàràtà sí mi, ọkọ mi, torí pé nǹkan wá rí bó ṣe rí yìí, kí wá torí ẹ̀ kì í fi sílẹ̀.
Ìgbà tá a tiẹ̀ ń sọ̀rọ̀ lánàá, 20 years lákọjọ́ ń sọ ọ̀ṣọ́ mọ̀ pé plan tiwa ni wípé tó bá ti lo 10 years, we make the arrangement bó ṣe máa jáde.
Nígbà tí ó lọ jókòó tí ọmọ pálapàla kan tó ń lọ sẹ́wọ̀n ṣeréṣeré, ẹ o tún tẹ́rù ẹ̀rù tó ń bà ní tó fìbọn mú ẹni.
Ọkọ ẹ ti dé, ó dẹ̀ wà lọ́dọ̀ mi báyìí báyìí báyìí, ó wà níbí, máa bọ̀.
Ẹ lè ní irú mi kéèyàn kan wá máa ṣe rádaràdá wájú yìí.
Táwọn wà nílé yìí, táàrí kọ̀kọ̀ jẹ, táwọn mú gàrí, ó má tẹ́ mi lọ́rùn.
Ó tẹ̀ ẹ́ lọ́rùn, àmọ́ ṣé bó ṣe fẹ́ máa jìyà lọ nílé yìí? Kó ṣe bó ṣe fẹ́ máa jìyà yẹn lọ.
Jọ́ torí Ọlọ́run, wọ́n lè promo. Olórí burúkú tó ń ṣe promo nínú ọgbà ẹ̀wọ̀n. Ó rí pé tiẹ̀ ti yẹ̀, tiẹ̀ ti jàn, tiẹ̀ ti làbà.
All fine say and ask one, two.
Ẹ jọ̀ọ́, a béèrè Mrs. Dúpẹ́ Yusuf.
Ìrí tí mo rí ọmọ tó jùkọ́ yìí kò dàbí hustler lójú mi o. Ó dẹ̀ mọ̀ pé nǹkan tá a fẹ́ ṣe, ẹni tó hustle ló lè ṣe.
Mọ́mí, mo fún Dúpẹ́ ní 3 days. Mo fún Dúpẹ́ ní 3 days. Ìkọ́kọ́ gbọ́dọ̀ sọ́mọ mi o. Ìkọ́kọ́ gbọ́dọ̀ sọ́mọ mi o. Ẹ wá sọ fún. Tí mi ò bá rí ₦20 million mi, ₦20 million, ₦20 million, 20 lọ́nà mílíọ̀nù, tí mi ò bá rí, wàláì máa pa yín.